Wọ́n ní kádàkùn ká bá wọn sọ, ká bá wọn dámọ̀ràn fáwọn ọkọ, nítorí pé wọ́n náwó láwọn ìyàwó wọn lórí. Àti sọ, ẹ̀yin ọkùnrin, ẹ máa náwó léyàwó yín lórí láì nánàkúnà, láì kò sì sáhun. Àárín ládòsí, àní nánàkúnà, àsì ní sáhun. Ẹ dùn àwọn ìyàwó yín nínú. Tí èèyàn bá ti náwó lé obìnrin lórí, tí èèyàn ń dunnú, èèyàn ó sì dá mà ní ti dáadáa. Àwọn dáadáa dáadáa rẹ̀ yọ jáde, àwọn wárí wárí tó wà lọ́wọ́ rẹ̀ tó gbé pamọ́ yóò gbé hàn. Ìwọ́gbọ́n tún máa dá dúpẹ́ fún Allah pé èmi nìkan lolúwa sóore yìí fún. Tó bá náwó léyàwó rẹ̀ lórí, ìyàwó lè yàyàkuyà mọ́ ọ lọ́wọ́. Ìyàwó ètí solórin yóò bẹ̀rẹ̀ sí kọrin léni. Ìyàwó kò sí tó kàn án pẹ̀lú TikTok, lónà bá lọ sí péjì TikTok. Kí ló dé? Onígbà wo ló ń tó wọ TikTok? Gbà tọkọ ò ti náwó lé òun lórí ma, owó wo lọ́wọ́ ń gbà ní TikTok? A'udhu billahi minash shaitani rajim. Ẹ ṣe dáadáa sí wọn. Sẹ́mi pé ńgbà tó lọ́kọ̀ kò lẹ́lòmíì mà? Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ bàbá màmá tán bá lówó, ẹ̀rù ọmọ bà wọ́n láti fowó sọwọ́ sọ́wọ́ ọmọ wọn tó wà nílé ọkọ, torí kọ́ mọ́ dàbí ìgbà tọkọ gbọ́ yé pé wọ́n fẹ́ dalé òun rú. Gbàtẹ́ ń fún lówó, tẹ́ ń fún lówó, ẹ mọ̀ pé nǹkan kọ́ mọ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni ó lè túmọ̀ síbẹ̀. So àwọn bàbá màmá yìí, wọn ò ní máa fowó ránṣẹ́ síbi ti tẹ́lẹ̀, torí pọ́ńdà tiẹ̀ lọ́wà. Ìwọ tó wá wà lọ́ńdà rẹ, ìyà ni wọ́n fi ń ṣe ti ọ̀tọ́jú ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká láàánú wọn lójú. Ẹ sì rántí àwọn àdéhùn burúkú tó ní kálukú ti ṣe kó tó róbìnrin fẹ́. Àwọn obìnrin náà tètè sọ̀rẹ́ńdà fọkùn. Sọ ọmọ iye àdéhùn tó ti ṣe, bẹ̀rẹ̀ látòrí ilé. Ó ti lọ fi ilé onílé kan hàn, èyí tá ń kọ́ lọ́wọ́, ó lóun ti sanwó ọdún 3. Ńgbà wọn fẹ́ ra wọn tán, lọ́ba ní kọ́ máa skọ́ọ̀tì lọ́dọ̀ àwọn òbí rẹ̀, wọ́n máa wá bá ń bẹ̀. Àbẹ́rẹ́ ni tó lọ fi lé hàn ọmọ ọlọ́mọ. Lẹ́yìn eléyìí, ọ̀kan ọ̀bá kan kò tọ́jú ìyàwó. Tọ́mọ bá jẹun, ìyá rẹ̀ ló gbélùbọ́ ránṣẹ́. Sọ́dà báwọn kò dáa bẹ́ẹ̀ o. Ṣé wà náà lọ́wọ́ awó sùnsùn lọ́lọ́dún bọ̀ lọ́ọ́ aṣọ ọdún fún yàwó? Alẹ́ nìkan tiẹ̀ ń sọ pé òun fẹ́ kọ obìnrin, kí ló dé? Ó lóun ṣe bọ́ ọmọ màmá olówó ni, òun ṣe bí mọ́mì rẹ̀ ló ń ta bàtà níbi ìsàlẹ̀ ẹ̀dúnmágbò. Òun wá padà wá ṣẹlẹ̀ pé mọ́mì rẹ̀ olówó. Ẹ dákun, ẹ gbọ́rọ̀, ó lè ọ̀fẹ́ fẹ́ yàwó, ọ̀wá retí pọ́ ọmọ olówó lọ fẹ́ fẹ́, ọwá fẹ́ kọ́lẹ̀ lẹ́yìn tó ti fẹ́ tán fa. Ah, wàláhi musiba, musiba. Wọ́tọ́ yẹ kó de ṣòkòtò rẹ kó le, kó mójútó yàwó rẹ kó dáa. Ẹ̀yìn tiẹ̀ náà padà dàkú kọ́. Ìwọ tó ní lónìí, ó padà ní lọ́la. Wa hakada.